Ìrètí ń bẹ o, ẹni tó ti kú kan kò ní retí mọ́. Àjíbíkẹ́ ò bàbá ń bẹ nírètí ń bẹ, ẹ̀dá tó ti kú kan kò ní retí mọ́. Mo bá ọjọ́ mo bá yọ̀ ní tèmi, iye mi mẹ́bẹ́ àwọn àròbí ẹ̀kẹ́ ọgbọ́n ọdún. Ọkùyèdún ọkọ àwọn mórí pé ọdún kórójọ́ gbó kójọ́ tán. Ìṣẹ̀dá kójọ́ gbójú ràn bàbá tó bí ọlọ́mọ lọ mẹ́bẹ́lì yóò. Ajíbíkẹ́ ẹ dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ onílò oníjẹ́ ẹni abẹ́ lọ́wẹ̀. Mọ̀mọ́ kẹ́mi gbéra nílẹ̀ ọdídé àjọ̀dún ọjọ́ bí rẹ̀ lónìí jẹ́.